Junction Ṣàjẹ́ òun ni ìyá ti ń ta bọ́ọ̀lì.
Olúwa mi máa ń sọ ìsìn.
Ìgbà tí ìyá ń ta bọ́ọ̀lì ní Junction Ṣàjẹ́, mo ti wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀sán. Olórí burúkú pọ̀fọ̀ méjì, ohun ẹ̀sìn. Èmi ò wà bí wọ́n bẹ́ẹ̀ yín pọ̀fọ̀. Mi ìdẹ̀fẹ̀ pààyàn sádùúgbò yìí. Bí n bá pààyàn sádùúgbò yìí, baálẹ̀ ó ti di odindi ẹran ńláńlá méjì tó ti rà fún mi tó ní kí n máa jà. Kí tí àmọ̀kọ́ máa dàbí pé mo jẹ́ bí ìfẹ́ yà.
Ìfọdún kọ̀lẹ̀. Lọ́jọ́ wo?
Filẹ̀.
Wọ́n ti bù. Olúwa mi bù.
Òfò.
Olúwa mi bù.
Òfò. Òfò tún bẹ́ẹ̀ tẹ̀.
Ẹ máa gbọ́, wọ́n ti ní máa pààyàn lẹ́yìn. Wọ́n ti ní máa pààyàn lẹ́yìn. Wọ́n ti ní máa pààyàn lẹ́yìn. Ọ̀sáwárá bàbá yìí ẹ̀jẹ̀ síbí. Ẹ wo bí mi ìfẹ́ pààyàn lẹ́yìn. Àmọ́ ẹ lù wọ́n lẹ́nu fọ́.